Ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé, àṣà ò gbọ́dọ̀.
Ẹ ǹlẹ́ bàbá.
Àdìó.
Ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn, ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé. Ọ̀rọ̀ jò ní ìmọ̀ wa rí yín fún. Ṣé ẹ rí nígbà tíjọba kọ̀ tí ó sọ̀rọ̀ làwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀.
Tá ń sọ bẹ́ẹ̀? Àdìó, ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mẹ́bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa. Ẹ̀ ó dáa Àdìó, láti gbẹ̀ tí wàá déhùn, ṣé eégún kan ti wàá yọrẹ sí babaláwo yín bí?
Rárá o bàbá.
Ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dọ́ tó fọn níjọba ti yàwó túlù fún ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn. Bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scrodom ibi fáàbò gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́ náà ni. Ṣèjọba tó wáá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù ní òtún mọ́ ọkọ̀ fẹ́ bí?
Ọ̀rọ̀ yín yé mi bàbá, àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ ń wíìkì.
Ee, àwọn ará bíi ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òré ó rí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni.
Bàbá, kí là á wàá ṣe? Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ sọkúsọ bíi náà nú ẹ̀rùn ni?
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dénú náà ní kẹ́ ẹ sọ fún gbogbo òlú pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé.
Ó ti yé mi bàbá, mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nu. Iléeṣẹ́ ètò ìròyìn, àṣà òun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
Ẹ̀wọ̀n boys yìí kamikaze on the control level yahoo ṣe ẹ já mi sí.
Yahoo, oh, yahoo, oh, yahoo, oh, yahoo, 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 yahoo.
Christina Oma, $1 million, èló ló máa jẹ́ tí n bá ṣe sí náírà? Bahama, Christina Oma, $1 million, èló ló máa jẹ́ tí n bá ṣe sí náírà?
Monday, Tuesday, Wednesday, Thursday.
Boys dey hustle.
Friday, Saturday, Sunday.
Gbogbo ayé.
Champagne and Hennessy,
For everybody.
Ẹwà wọn mọ̀gẹ́.
Dem dey shake their body.
Yahoo, oh, yahoo, oh, yahoo, oh, yahoo, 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 yahoo.
Everybody, enough and easy. Take 'em easy. It's all about the Benjamins, baby. Everybody, I say enough and easy. Take 'em easy. It's all about the Benjamins, baby.
La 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 la. London la múlé sí, Amẹ́ríkà láti pawó.
Àwọn sọmọ gbọmọ tíá, àwọn sọmọ gbọmọ gbìn. Tó bá wù mí, mo lè gba sókè lọ. Tó bá wù mí, máa lọ Jamaica o. Ó lè tún mi kí ni mo fẹ́ lọ Germany o. Kí ni mo fẹ́ lọ lọ́jọ́ 2 péré? Owó ló ń sọ̀rọ̀.
Bahama, Christina Oma, $1 million, èló ló máa jẹ́ tí n bá ṣe sí náírà? Bahama, Christina Oma, $1 million, èló ló máa jẹ́ tí n bá ṣe sí náírà?
Wò ó, tọ́ ọ wò, ewédú, gbẹ̀gìrì, àmàlà. Ó ń gbóná fẹlifẹli nìbàdàn, ìlú rédíò alóore.
Wò ó, tọ́ ò, ewédú, gbẹ̀gìrì, àmàlà. Ó ń gbóná fẹlifẹli nìbàdàn, ìlú rédíò alóore.
Gẹ́rẹ́ láago 4 lù láti ìkànnì rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM níléeṣẹ́ ètò ìròyìn, àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé sísọ lójú bíbẹ̀rẹ̀ iṣẹ́ lórí afárá abẹ́yẹfò tó wà ní ojú ọ̀nà Báṣọ̀run sí Àkóbọ̀ nílùú Ìbàdàn. Gómìnà Mákindé ti sọ di mímọ̀ pé ìpinnu rẹ̀ ní ṣíṣe yóò dá lórí ìfẹ́ àwọn ènìyàn tó yàn án sípò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pa láṣẹ fún àwọn adelé alága ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ yìí láti kó gbogbo ohun tó wà níkàáwọ́ wọn lé ọ̀gá àgbà níbẹ̀ lọ́wọ́.
Àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí faramọ́ gbígba abẹ́rẹ́ àjẹsára tó ń dènà àrùn kòrónà. Wọ́n ké sí àwọn ará ìlú láti mú sùúrù. Nílẹ̀ òkèèrè, orílẹ̀‐èdè Tanzania dárò ààrẹ wọn tó di olóògbé. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ afárá abẹ́yẹfò Ìdí Àpẹ́ sí Báṣọ̀run Àkóbọ̀ pẹ̀lú owó tó lé díẹ̀ ní bílíọ̀nù 1 náírà, èyí tó fi hàn pé ìjọba yóò láǹfààní àti lè fi 400 mílíọ̀nù náírà pamọ́ nínú iye tí ìjọba àná gbé iṣẹ́ ọ̀hún síta fún agbaṣẹ́ṣe. Lásìkò tí gómìnà sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ọ̀hún, ó sọ di mímọ̀ pé gbogbo agbára níjọba yóò sà láti rí i pé owó tí agbaṣẹ́ṣe títẹ́lẹ̀ ọ̀hún gbà tí kò sì ṣiṣẹ́ rẹ̀ níjọba yóò gbà padà lọ́wọ́ rẹ̀. Gómìnà Mákindé ní ṣíṣe afárá àti ojú ọ̀nà ọ̀hún ni yóò fòpin sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó máa ń wáyé lágbègbè náà, tí yóò sì tún mú kí ètò ọrọ̀ ajé agbègbè ọ̀hún rúgọ́gọ́ sí i. Gẹ́gẹ́ bí gómìnà ṣe wí, iṣẹ́ afárá ọ̀hún ni wọ́n gbé fún agbaṣẹ́ṣe tí orúkọ rẹ̀ ń jẹ́ Peculiar Ultimate Concerns Limited. Ó wà lákọlẹ̀ pé agbaṣẹ́ṣe yìí yóò bá iṣẹ́ dé ìdá 20 gbèǹdéke kó tó di pé ìjọba yóò san owó fún ní sísẹ̀ntẹ̀lé, tíṣẹ́ ojú ọ̀nà náà yóò sì parí láàrin oṣù 6 sí àsìkò tí a wà yìí. Gómìnà Mákindé ní ìṣèjọba òun kò ní tẹ̀tì nínú à ń ṣe iṣẹ́ tí yóò mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́. Síwájú àsìkò náà ni kọmíṣánná fún iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ti fi yé àwọn oníròyìn pé iṣẹ́ ojú ọ̀nà náà ní ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ yìí ti jíròrò lé lórí, tí wọ́n sì fẹnukò pé kí iṣẹ́ afárá náà jẹ́ ṣíṣe pẹ̀lú iṣẹ́ ojú ọ̀nà Àkóbọ̀ sí ojú irin títí dé bárẹ́kè ológun tó wà ní agbègbè Òdògbó, èyí tí yóò jẹ́ òpin General Gas. Iṣẹ́ ojú ọ̀nà yìí ló jẹ́ oní mítà 75 yàtọ̀ sí iye mítà tí afárá tó wà nínú rẹ̀ tẹ́lẹ̀ rí. Wàyí o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti sọ yàyà pé gbogbo ìgbà ni ìgbésẹ̀ àti ìdáwọ́lé òun yóò máa dá lórí bí ètò ààbò tó nípọn yóò ṣe wà fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Gómìnà sọ̀rọ̀ ìdánilójú yìí níbi àpérò ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀ èyí tó wáyé ní gbọ̀ngàn Màpó nílùú Ìbàdàn. Gómìnà Mákindé ní gbogbo ìgbà ní ìṣèjọba rẹ̀ fi ń ṣiṣẹ́ láti rí i pé ètò ààbò tó dúró re wà nípínlẹ̀ Ọ̀yọ́, léyìí tí yóò fún àwọn ènìyàn nípínlẹ̀ Ọ̀yọ́ fọkànbalẹ̀ àti sísun oorun àsùndíjú. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ipò gómìnà tí òun wà kò bó òun lójú, ohun tí ó ṣe pàtàkì sí òun ní ìgbé ayé ìrọ̀rùn àti ìlọsíwájú tó ti ìdàgbàsókè fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Gómìnà mú wá sí ìrántí pé láìpẹ́ ní ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ ikọ̀ amúṣẹ́yá nípínlẹ̀ yìí kí ètò ààbò lè rẹ́sẹ̀ walẹ̀ sí i pẹ̀lú àfojúsùn mímú ètò ààbò dúró re. Gómìnà ní ètò ààbò kì í ṣe ojúṣe ìjọba nìkan, ó nílò ìgbìyànjú tó lórí tẹlẹ́mù bí a bá fẹ́ wá gbódẹ́kun sí ìṣòro tó wà nílẹ̀ yìí. Síwájú ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Olóyè Gani Adams, ti gba gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nímọ̀ràn láti fi ohùn wọn ṣe ọ̀kan kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ kí èròǹgbà wọn lè jọ. Wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo gómìnà tó wà lẹ́kùn ilẹ̀ Yorùbá láti rí i pé wọ́n ṣàgbékalẹ̀ àwọn ohun amúlùúdùn àti mímú ètò ààbò dúró re lágbègbè kó wá wọn. Lára àwọn tó tún wà níbi àpérò ọ̀hún láti rí Dókítà Kúnlé Ọlájídé, Olóyè Túnjí Alápìnni, Olóyè Dèjì Ọ̀ṣíbógun, Akọ̀gùn Káyọ̀dé Balógun, Alàgbà Àlàó Adédayọ̀, Olóyè Bọ́lájòkó Dọ́ọ̀tì, Alàgbà Fẹ́mi Aláfẹ́ Àlùkò, Ọ̀jọ̀gbọ́n Sọjí Adéjùmọ̀ àti ogunlọ́gọ̀ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ní báyìí ná, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ti paláṣẹ fún gbogbo adelé alága ní ìjọba ìbílẹ̀ 33 tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fa ìṣàkóso ìjọba ìbílẹ̀ kó wá wọn lé ọ̀gá àgbà níjọba ìbílẹ̀ wọn lọ́wọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi àṣẹ yìí léde látàrí àtẹ̀jáde tí iléeṣẹ́ ìjọba tó rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́, èyí tí kọmíṣánná Olóyè Báyọ̀ Lawal fọwọ́ sí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe wí, ìgbésẹ̀ yìí rí bẹ́ẹ̀ látàrí.
Títẹnubodò àfikún oṣù 3 tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kún wíwà lọ́fíìsì àwọn adelé alága ọ̀hún, èyí tó wá sópin lọ́jọ́ 19 oṣù kẹta ọdún tí a wà yìí, àti pàápàá jùlọ ní ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ lọ́nà. Àtẹ̀jáde ọ̀hún wá fi kún pé àwọn adelé alága ọ̀hún gbọ́dọ̀ fa ìṣàkóso ìjọba ìbílẹ̀ kówá wọn lé olórí òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ wọn lọ́wọ́ ó pẹ́ tán ọjọ́ 18 oṣù kẹta ọdún tí a wà yìí. Nínú ìròyìn mìíràn, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ti faramọ́ pínpín abẹ́rẹ́ AstraZeneca èyí tó ń dènà àrùn kòrónà yíká orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ àwọn gómìnà nílẹ̀ wa ṣàtẹnumọ́ rẹ̀ pé abẹ́rẹ́ ọ̀hún kò ní ẹ̀bù ẹ̀yìn kankan tó lè fà sí àgọ́ ara àwọn tó bá gbà á, pẹ̀lú àfikún pé kò tíì sí ìṣòro kankan tí àwọn tó ti gbà á kojú rẹ̀ nílẹ̀ yìí. Ìjíròrò nípa abẹ́rẹ́ AstraZeneca náà, èyí tí ìgbàgbọ́ wà pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lágbàáyé ti kọ̀ sílẹ̀, jẹ́ ọ̀kan gbòógì lára ìpàdé tí àwọn gómìnà ṣe dálé lórí. Ìpàdé ọ̀hún, èyí tí gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí darí rẹ̀, gba àbọ̀ ní fẹ́rẹ́fẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ tí ìjọba gbé kalẹ̀ láti mójútó àti láti gba ìjábọ̀ nímọ̀ràn lórí gbígba abẹ́rẹ́ náà, èyí tí ọ̀jọ̀gbọ́n Oyèwọlé Tọmọrí léwájú rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀jọ̀gbọ́n Tọmọrí ṣe lálàyé pé kí ilẹ̀ Nàìjíríà ó máa ṣe àmúlò abẹ́rẹ́ ọ̀hún nípa fífún àwọn tí wọ́n bá ti tó gbà á níbàámu pẹ̀lú ìlànà àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé WHO. Nígbà tí àwọn gómìnà fèsì lórí ọ̀rọ̀ náà, wọ́n yànnàná rẹ̀ pé ìgbàgbọ́ wà nínú abẹ́rẹ́ náà, tí wọ́n sì ṣe ìlérí pé wọn yóò rí dájú pé àwọn ènìyàn gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà ọ̀hún nípínlẹ̀ kówá wọn. Wọ́n wá ké sí àwọn ènìyàn láti fi ìròyìn léde níbi tí wọ́n bá ti kẹ́fín pé abẹ́rẹ́ náà ń ṣe iṣẹ́ àbí tó lòdì sí àgọ́ ara wọn. Nílẹ̀ òkèèrè, inú ìbànújẹ́ ọkàn ní orílẹ̀-èdè Tanzania wà lẹ́yìn tí olórí orílẹ̀-èdè John Magufuli papòdà. Eléyìí wáyé látàrí àìsàn tó dá ẹ̀mí rẹ̀ légbodò. Kàyéfì ló jẹ́ nítorí àtúnṣe tó dé bá ìṣèjọba rẹ̀ jẹ́ ti apàṣẹ wàá tí ó sì nípa ọ̀tọ̀ọ̀tọ̀ lórí rẹ̀. Àsíá orílẹ̀-èdè náà ni wọ́n ti fà sílẹ̀ lágbèdè méjì. Àsíá orílẹ̀-èdè náà ni wọ́n ti fà sílẹ̀ lágbèdè méjì nígbà tí ọjọ́ kan rí ní kété tí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ṣe ọ̀fọ̀ ọlọ́jọ́ 14 lẹ́yìn tí igbákejì ààrẹ Samia Suluhu Hassan, ẹni tí wọ́n ti búra fún gẹ́gẹ́ bí ààrẹ obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè náà, tí ó sì ti kéde ikú ààrẹ àná kí ó tó di òru. Ààrẹbìnrin ọ̀hún Hassan ṣe lálàyé wípé Magufuli di olóògbé látàrí àìsàn tó ní ṣe pẹ̀lú ségesège tí ó dé bá mímí rẹ̀, ní èyí tí ó sì gbìyànjú láti du ẹ̀mí rẹ̀, àmọ́ tí ọlọ́jọ́ dé ní ilé ìwòsàn tí ó wà ní ìlú Dar es Salaam. Kí n tó parí ìròyìn àgbáyé wa fún ti sáà yìí, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé ṣíṣọ lójú bíbẹ̀rẹ̀ iṣẹ́ lórí afárá abẹ́yẹfò tó wà ní ojú ọ̀nà Báṣọ̀run sí Àkóbọ̀ nílùú Ìbàdàn. Gómìnà Mákindé ti sọ di mímọ̀ pé ìpinnu rẹ̀ ní ṣíṣe yóò dá lórí ìfẹ́ àwọn ènìyàn tó yàn án sípò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pa láṣẹ fún àwọn adelé alága ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ yìí láti kó gbogbo tó wà níkàáwọ́ wọn lé ọ̀gá àgbà níbẹ̀ lọ́wọ́. Bákan náà la tún mú wá fún yín pé àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí faramọ́ gbígba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà, bẹ́ẹ̀ ni wọ́n tún ké sí àwọn ará ìlú láti mú sùúrù. Nílẹ̀ òkèèrè, a tún mú wá fún wa wípé orílẹ̀‐èdè Tanzania dárò ààrẹ wọn tó di olóògbé. Ìròyìn àgbáyé wa fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní ọ̀la fún àwọn ọ̀kan òjọ̀kan ìròyìn wa. Títí di ìgbà náà, Adéọlá Adéwọlé lórúkọ tèmi. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa. Ẹ kú ìkàlẹ̀. Rédíò Alóore tiwantiwa nìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé, àṣà ò gbọ́dọ̀.
Ẹ ǹlẹ́ bàbá.
Àdìó.
Ẹ wo, àṣà ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn, ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé. Ọ̀rọ̀ jó ní ìmọ̀ wa rí yín fún. Ṣé ẹ rí nígbà tíjọba kọ̀ tí ó sọ̀rọ̀ làwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀.
Tá ń sọ bẹ́ẹ̀? Àdìó, ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa. Ẹ̀ ó dáa Àdìó, láti gbẹ̀ tí wàá déhùn, ṣé eégún kan ti wàá yọrẹ sí babaláwo yín bí?
Rárá o bàbá.
Ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dọ́ tó fọn níjọba ti yàwó túlù fún ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn. Bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scrodom ibi fáàbò gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́ náà ni. Ṣèjọba tó wáá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù ní òtún mọ́ ọkọ̀ fẹ́ bí.
Ọ̀rọ̀ yín yé mi bàbá, àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ ń wíkì.
Ee, àwọn ará bíi ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òré ó rí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni.
Bàbá, kí là á wàá ṣe? Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ sọkúsọ bíi náà nú ẹ̀rùn ni?
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dénú náà ní kẹ́ ẹ sọ fún gbogbo òlú pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé.
Ó ti yé mi bàbá, mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nu. Iléeṣẹ́ ètò ìròyìn, àṣà òun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
Alóore Radio, from Ibadan to the world.
This is Alóore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is the World News. I am Olukemi Omotosho. First, the highlights. I will always take decisions in the best interest of my people, Governor Makinde declares. Hand over to the head of local government administration, Oyo government direct caretaker chairpersons. Oyo governor flags off flyover across Idiape, Bashorun Akobo Road. Governors back continuous use of AstraZeneca vaccine, asks Nigerians to remain calm. And on the foreign scene, Tanzania mourns President Magufuli's demise after mystery illness. Now the news in full. Oyo State Governor Seyi Makinde on Wednesday declared that he will always take decisions in the best interest of the people of Oyo State and Yoruba land in the fight against insecurity. While speaking at the Pan-Yoruba Congress held at Mapo Hall, Ibadan, said that he was not bothered about his personal comfort but about the welfare, development and growth of Oyo State and Yoruba land in general. He maintained that his administration is working around the clock to make the people of the state sleep with their two eyes closed and go about their lawful businesses without any hindrance, adding that the state will incorporate the non-state actors into the new security architecture of the state. He further emphasized that the government alone cannot tackle the menace of insecurity in the state, stating that all hands must be on deck to find a lasting solution to the issue. He said in the days to come, those who are not in Amotekun, who could be OPC, Soludero or Vigilante, the government will be coming to them to participate in what is called voluntary policing. Earlier, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Iba Gani Adams, admonished Yoruba people to work together and speak with one voice, noting that if the social cultural organizations and security groups are not united, it will be very difficult for Yoruba land to be united. He therefore appealed to the state Southwest governors to lay more emphasis on the issue of infrastructure, security and creation of job opportunities for the youths of their states. Meanwhile, Oyo State government has directed all caretaker committee chairpersons and members in the state to hand over to the head of local government administrations. The notice was served in a letter dated 17th of March 2021, addressed by the Commissioner for Local Government and Chieftaincy Matters, Chief Bayo Lawal. According to the report, the directive is in reference to the expiration of 3 months tenure extension given to the caretaker committee members by the Oyo Assembly. They are expected to hand over today, while the head of local governments take charge pending the outcome of the local government elections. Oyo State Governor Seyi Makinde on Wednesday flagged off the construction of the 1.05 billion naira flag Flyover across the Idiape Bashorun Akobo Road, Ibadan, declaring the state was saving about 400 million from the failed contract awarded by the immediate past administration in the state. Governor Makinde, who spoke at the brief flag-off ceremony at the foot of the overhead bridge, said that the government will put machineries in motion to recover the outstanding funds, which he said the previous contractor collected but did not work for. A statement by the chief press secretary to the governor, Mr. Adisa, said that the governor, while speaking at the event held at the IDC Primary School, Bashorun, Ibadan, said the flyover was vital to the socio-economic growth of the state. The governor said the construction of the project will curb menace or gridlock that usually characterize vehicular movement on the road. He disclosed that the 65-meter flyover was constructed to Messrs. Peculiar Ultimate Concerns Limited for a completion period of 6 months through the alternative project funding approach. He, however, charged the people of Idiape, Bashorun, Akobo areas to monitor the progress of the construction work and report any observation that the contractor performance to the government for necessary action. According to Governor Makinde, the contractor will finance the project up to 20% completion stage before the government will start paying on installmental basis for 12 months, while stating that his administration will continue to embark on projects that will enhance the economic development of the state. Members of the Nigeria Governors Forum, NGF, have supported the continued rollout of the AstraZeneca vaccine across the country. They insisted that the vaccine was safe for use, stressing that no side effects had been reported by those who had so far received the jabs in Nigeria. Concerns about the use of the AstraZeneca vaccine, which had been suspended in some countries, formed part of the discussions at the meeting of the NGF held today. The meeting, which was presided over by the NGF chairman and the Ekiti State Governor, Kayode Fayemi, received a brief on the status of the vaccine rollout from its COVID-19 Technical Advisory Group, led by renowned virologist Professor Oyewole Tomori. In his brief, CTAG recommended that Nigeria should continue to vaccinate all eligible persons with the AstraZeneca vaccine in line with the latest recommendations of the World Health Organization. The governors, in their response, reiterated their belief in the safety of the vaccine and agreed to continuously encourage uptake of the vaccine by all eligible persons in their states. They, however, called on the people to report any adverse events noticed after taking the vaccine jabs. On the foreign scene, Tanzania was plunged into mourning on Thursday over the death of President John Magufuli following weeks of uncertainty over his health, with his swing to authoritarian leaving a divided legacy. Flags flew at half-mast as the country began a 14-day mourning period after Vice President Samia Suluhu Hassan, who is set to become the country's first female leader, announced Magufuli's death shortly before midnight. Hassan said Magufuli had died on Wednesday of heart condition relating to an abnormal heartbeat that he had long suffered from in a hospital in Dar es Salaam. To end the world news, here again are the highlights. "I will always take decisions in the best interest of my people," Governor Makinde declares. Hand over to the head of local government administration, Oyo government the direct caretaker chairpersons. Also, we read Oyo governor flags off flyover across Idiape, Bashorun, Akobo Road. Governors back continuous use of AstraZeneca vaccine, ask Nigerians to remain calm. And on the foreign scene, we read Tanzania mourns President Magufuli's demise after mystery illness. That ends the world news. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day.
This is Alóore Radio transmitting from Ibadan.